You already know me, Sami Anuiko. Ṣó ti yé, ṣó ti yé, mi fowó mi ṣeré, mi máa kí fowó mi ṣeré o. Ah, ah. Welcome to the new school, Samiano back again. If you want you with me, man, the guy got to get the change. Kí ni yàtọ̀ ọtí àti fàájà àti bí wọ́n jọ́jọ́ náà ní àbíríbírí wáyà. Máa lọ cross lé mi tó bá fẹ́ di láyà. You should stick to your grind tó bá fẹ́ gba wáyà. But if you do cross my lane, àmọ́ pé mo kánná, mo sick, mo ya wèrè, mo tún ní gbaná. Ọlọ́pàá ọkọ̀ lè dédé wá máa bọ́ọ̀sì lé mi. Irinkurin lọ́mọ yẹn tó bá ti cross lé mi. If you want talk shit, come talking to my face. I'm on Peter àti James, níbo mo ti mọ̀ wọ́n rí. Dọ̀dá kó má kó bá mi fi mí lẹ̀ jẹ́ kí mo gàrí. Mo kọ̀ lè máa bá yín gbé, kò dẹ̀ mí kí tún jalè. I'm not saying you should steal, but this is what I did. All I did back then was for survival. I for die with sickness, but I survive am. Based on how the thing dey go, I got to let you dey know. How you go take do your own if you sef don dey grow? Grow, grow, listen, yeah. Àwọn rappers kan bẹ́ sí mi bí pati wá jẹ́ méjì. If you dey the same game, but we no be same set. O kò lè máa bá mi gbé kò dẹ̀ mí kó máa rent. Wọ́n fẹ́ bá mi drag throw mi pẹ̀lú faith. Tó bá gbá yín mú lórí cypher bloody race. Tẹ bá ṣe wèrè má náà yín palù íńtánẹ́ẹ̀tì. No late come out for industry now run dey run fast. So I tie my shoelace so me sef fit run fast. I no dey play when it comes to money, ó yẹ kẹ́ ti mọ̀. Pẹ̀lú bá a ṣe bá ẹ̀sọ́ tó ṣe kò yẹ pé kò ti gbọ́n. File bygone be bygone, but me I go still bygone. For those niggas when they show me fake love, una go die on. Ọdún tuntun la wà yìí, mi ò ráyè òṣì, mi ò kàn lè máa bá yín rìn kí tún ṣọ̀rẹ́ kí tún mọ̀ ṣí. Ẹ má lọ try kẹ́ tún máa rò pé fẹ́ lọ máa bẹ́ sí mi. Cause mi ò gbá tí yín mọ́ só jẹ́ kó máa sin sọ́pọ̀lọ́ yín. Fine Arizona àti Láàrú wọn kì í ṣẹgbẹ́ náà, but ẹ má classify yẹ. Igbó ni igbó ń jẹ́, just dey pray to God so lè máa rún jẹjẹ. If not, ọmọ ìyá mi ò ní rí nǹkan kan jẹ. 300 man, I'm flying in the Benz, what you expect me to do? Go see on the fence. If you like, go dey call Colorado loud. Mi ò rán iṣẹ́ mo ní kẹfí lẹ́bẹ̀ẹ́. I would warn you now, but I won't warn you again. Everybody you can hear, come take him away. There be one test me, but me I dey can pé. Kán lọ kóra àwọn jọ, kán lọ pé wá mi ò sí ní rán. Àwọn rappers kan rap kése sínú kòtò ayé. Their voice never come outside from drum one day. Wá dẹ̀ máa fara kí bẹ́ni tó lọ bẹ̀ àti kan. Tó bá bẹ́ sí mi wá sáré di ebu drum drum drum. Ṣó dìgbà tó bóyin bá dùn wọn lè máa tó gbọ́n ni. Lè máa tó gbọ́n ni. Ṣó dìgbà tó bóyin bá dùn wọn lè máa tó gbọ́n ni. Ṣẹ̀dá máa tó gbọ́n ni. Ṣó dìgbà tó bóyin bá dùn wọn lè máa tó gbọ́n tó gbọ́n ooo. Ọmọ gbọ́n tó pàǹjì, yeah, Sami Anuiko. Shut up sound to me like it, I know you're